Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ òdùbí àjùrẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Èní tó tún jẹ́ ọjọ́ Àbámẹ́ta mìíràn tó jẹ́ òpin ọ̀sẹ̀. Ẹ wò ó, ọ̀pọ̀ orí rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀. Òpin ọ̀sẹ̀ yìí kò ní jẹ́ àṣemọ́wá lókè erùpẹ̀. Ẹ ṣe àmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fi ọwọ́ àdúrà sílẹ̀. Àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún wa ṣe ní gbogbo ìgbà. Àti dé o gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Àlóhùn méjì tá à ń ṣe lérí ètò yìí, kí là ń ṣe? Láti máa mú àwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa wá sí etí ìgbọ̀nyín gẹ́gẹ́ bí wọ́n ti ṣe jọyọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde láàárọ̀ òní. Lọ́tún lọ́tún báyìí lọ́jọ́ yàn, torí pé lọ́tún lọ́tún báyìí ni wọ́n ti kó wọn dé bíbá táwa náà ṣiṣẹ́ bẹ́ẹ̀ láti máa mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ wò, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀tà níta kọ́mọ ẹranko mi ò tó tà. Ẹ gbé kínní wá, àwa ló kàn. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta tàbá ń sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà, ẹ̀yin náà darapọ̀ mọ́ àwọn olóríire ènìyàn tí à ń fi tiwa gbé tiwọn lárugẹ nípa ti ìpolówó ọjà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn láǹfààní láti ṣe àkọsílẹ̀ rẹ̀ láti gbà kan sí wa nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ̀dán wa wò kẹsì rí pé dídùn lọ́sàn á sọ fún yín láì dé ìnà pẹ́nu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ pé ẹyẹ tèmi kì í fi apá kọfò, ọ̀pọ̀ ènìyàn ní jẹ́ jọ̀mọ́. Ẹ wò ẹni ọlọ́fà láti gbọ́mọta o.
Ṣé wọ́n ní kọ̀ǹgókọ̀ǹgó ń lohùn agogo, bólógìní bá gorí àjà, ojú rẹ̀ á kálé á kákò. Ǹjẹ́ mo ń kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáyé lówùúrọ̀ yìí. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sórí ètò wa, ètò yín, ètò Ojúmọ́ Aláyọ̀. A tún ti kó o dé lónìí o. Ìròyìn bó ṣe ń ṣẹlẹ̀ láyìíká àti agbègbè wa lórílẹ̀‐èdè Nàìjíríà, nílé aláwọ̀ dúdú àti jákèjádò àgbáńlá ayé. Ẹ̀yin èèyàn wa, ẹ bá wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan bá ti mọ̀ mú un wá fún yín lónìí. Nínú àwọn ìwé ìròyìn tó bá wa wá sóde lónìí, ibẹ̀ la ti ríwèé Vanguard newspaper, bẹ́ẹ̀ náà la rí Punch newspaper, bákan náà sì ni The Nation, òun náà gbẹ̀yìn. Ẹ jẹ́ ń dákẹ́jẹ́ kíkejì mi ó gbé láti bẹ̀.
Ó yá, gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ ṣe wá lórí ètò Ojúmọ́ Aláyọ̀, bákan náà ẹ mọ̀ pé abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn láàárọ̀ òní. Níbẹ̀ láti máa gbé yín tíràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mànọ́mà. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá tọ̀dọ̀ tèmi nípa ti ìròyìn eré ìdárayá. Ọpẹ́ o, Victor Osimhen ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n yóò máa kópa lénìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Napoli yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù tẹ́lẹ̀, agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti sọ ọ́ di mímọ̀ wípé òun fẹ́ lọ darapọ̀ mọ́ Cristiano Ronaldo lórílẹ̀‐èdè Saudi Arabia. Kí ló rò débẹ̀ tó fi sọ ọ̀rọ̀ yìí di mímọ̀? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Victor, mo ti sọ ti Victor Osimhen jàre, Ahmed Musa ló kàn báyìí látàrí ọ̀rọ̀ kan tó sọ. Ó ní ẹ wò ó, orílẹ̀-èdè Nàìjíríà, tá a bá ń sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ìdèbí tá à ń lọ. Torí náà, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nǹkan kan báyìí lẹ gbọ́dọ̀ ṣe láti débẹ̀. Tí ló sọ pé wọ́n gbọ́dọ̀ ṣe? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Xavi Hernandez, ó ti sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, òun ò ní di ẹrù ẹ̀bi ìṣẹ̀lẹ̀ ìyẹn ìfarapa tó ṣẹlẹ̀ sí Gavi lórí akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain, torí ó máa ń wáyé bẹ́ẹ̀. Báwo ló ṣe sọ̀rọ̀ yìí sí? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. PSG wọ́n kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Monaco, àmì ayò mélòó? 7. Ẹ máa ń gbọ́ ẹlẹ́kùnrẹ́rẹ́ ìròyìn yẹn láàárọ̀ òní. Ṣẹ̀rántí Rashford, ọmọ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, wọ́n máa ti fòfin dé, ìfẹsẹ̀wọnsẹ̀ mélòó ló máa láǹfààní láti pàdánù? Àwọn eléyìí àti àwọn mìíràn. Bákan náà, ẹ má gbàgbé lónìí ni o, Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, èní ni wọ́n máa kojú ara wọn. Napoli náà wọ́n máa kojú ara wọn pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Mo kàn ń mẹ́nuba àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó lágbára tí yóò máa wáyé lónìí. Lẹ́nìí a fẹ́ ṣe ohun tó yá lára ọ̀tọ̀. Èwo lẹ́yìn fẹ́ predict? Ẹ jẹ́ ká mú ti ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City àti Liverpool. Báwo lẹ ṣe fẹ́ predict ẹ? Ẹ fi ránṣẹ́ sábẹ́ comment section wa. Ẹ̀yin tó bá gbà á, ẹ jẹ́ kí n mẹ́nu bẹ̀. Ẹ̀yin ẹ ṣáà predict, ẹ fi ránṣẹ́ gẹ́gẹ́ bí a ti ṣe kọ̀wé rẹ̀ nípa àbẹ̀yẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n fi gígùn lápá ti ròyìn eré ìdárayá. Bákan náà, máa mẹ́nu bà gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa láǹfààní láti wáyé lónìí níbi onírúurú àwọn ìdíje líìgì orílẹ̀-èdè àgbáyé. Ẹ̀yẹn wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí n tó tún ṣe bẹ́ẹ̀, kí n tó tún padà wá lágbo ti eré ìdárayá.
Ẹ̀yin èèyàn wa, bákan náà la sì rí nínú àwọn ìwé ìròyìn tó bá wa wá sóde lónìí, láti rí àkọ́rí nínú ìwé Vanguard newspaper níbi tí ẹnìkan ti ń sọ wípé èmi ò lè dìbò tako Tinubu o. Ta lẹni tó sọ bẹ́ẹ̀? Níbo ló ti sọ? Kí ló fa ọ̀rọ̀ yìí wá? Ńgbà bá dénú ìwé ìròyìn, àmọ́ ọmọ ohun tó ṣẹlẹ̀. Bákan náà la gbọ́ eléyìí tí àjọ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ń pago ìkìlọ̀ fún àwọn ẹgbẹ́ ìdìbò lẹ́wà ìyún ẹgbẹ́ INEC wípé ẹ yéé jíjó ẹlẹ́yà ní òhò. Kí ló fa eléyìí? Kí ló dé tí wọ́n fi ń pago ìkìlọ̀ yìí fún àwọn INEC? Ńgbà bá wọnú ìròyìn náà lọ, àmọ́ ọmọ tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó gun omi o. Talent tó sọ báyìí? Tinubu pàwọ̀, ó pẹ̀tù sí aáwọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn ìgbìmọ̀ ilé ẹgbẹ́ aṣòfin nípínlẹ̀ Ondo àti igbákejì gómìnà àti gómìnà àtàwọn tó kù wípé ẹ jẹ́ kó gun omi. Bákan náà la sì tún rí níbi táwọn ọlọ́pàá nílùú Kánò tí wọ́n ti ṣe kíni, tí wọ́n ti ń pago ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC àti NNPP látàrí kíni, látàrí wípé wọ́n sọ pé àwọn pinnu láti ṣèwọ́de lórí ẹjọ́ tó ń lọ nípa ti gómìnà ti ìpínlẹ̀ Kánò. Bákan náà, tá a bá tún tẹ̀síwájú nínú ìwé ìròyìn The Nation, ibẹ̀ láti rí ibi tí Wike tó ti sọ̀rọ̀ tàbùkù bá Fubara, ẹni tó jẹ́ gómìnà lọ́wọ́ tó wà lórí àpèrè nípínlẹ̀ Rivers. Tá a bá tún ní ká wá wò nínú ìwé The Nation náà la tún ti rí ibi tí Tinubu tó ti ń gba àwọn gómìnà ẹgbẹ́ APC lámọ̀ràn wípé ẹ rí i wípé ẹ̀yin lẹ jẹ́ bí ọmọ ọ̀dọ̀ fún àwọn aráàlú tẹ̀ ń sìn o, kì í ṣàwọn aráàlú ló wá sìn yín. Nígbà tí Òdòdó àti àwọn ọmọ ẹgbẹ́ APC tó kù tí wọ́n ṣàṣeyọrí nínú ètò ìdìbò tó lọ, tí wọ́n lọ kí ààrẹ nílé ààrẹ nílùú Àbújá. Ẹ jẹ́ ń dánu kẹ́ kíkejì mi ó gbé láti bẹ̀.
Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn mìíràn láti ṣe bẹ́ẹ̀ láti kó débìbà láàárọ̀ òní. Ẹ wò ó, àní sílégbé o. Ọmọ landlord kan rèé ló ti gún ayálé bàbá rẹ̀, ó mà gún gbà lórí kíni? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ti sọ̀rọ̀ ìlérí kan láti jẹ́ kí ọ̀rọ̀ epo kó wà ní ìyanjú lórílẹ̀-èdè Nàìjíríà? Wíwo ló fi ọ̀rọ̀ náà sí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Mo mọ̀ wípé ẹ̀ ń rúbọ ara yín fún orílẹ̀-èdè Nàìjíríà. Mo mọ̀ pé ẹ̀ ń là àwọn nǹkan kan kọjá nípa ti ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ta ni wọ́n ń bá wí? Àwọn wo gan ni ó sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Godwin Emefiele ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti ń gbìyànjú láti dá 10 million, 10 tírílíọ̀nù 10, ó fẹ́ dá padà sínú ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ Láàárọ̀ òní, ìyẹn jẹ́ rántí olùkọ́ afẹ̀yìntì, olùkọ́ tó ti fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ondo tí àwọn èèyàn kan bíi mẹ́ta tí wọ́n gún pa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pọ́wọ́ ti bà wọ́n? Báwo lọ́wọ́ ṣe bà wọ́n? Ẹ máa láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká dókè náà, bá dé ká wo ibi tí ọ̀rọ̀ náà yóò ṣe bẹ́ẹ̀ yóò yọrí sí lábala ti ìròyìn eré ìdárayá. Ìtumọ̀ ó di abala láti orí pápá BGI TV là ń lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ, bá bá dé àwọn oníròyìn lọ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV níbi tá a dé dúró yìí láti ṣetán láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Àwọn máa ṣe bẹ́ẹ̀, àwọn máa gbé yín tàbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mànọ́mà. Ó já láì dènà pẹnu, ẹ má gbàgbé o, eré ìdárayá bẹ́ẹ̀ bá ń ṣe lóòrèkóòrè, a máa ṣe àgọ́ ara yín láǹfààní tó pọ̀. Ẹ gbìyànjú kẹsẹ̀ ọ̀kan láàárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi. Bàbá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe ìtumọ̀ yìí. Tẹ́ bá pè mí bẹ́ẹ̀, máa dá yín lóhùn. Wọ́n yá láì dènà pẹ̀lú láfi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn ìròyìn yẹn lọ ẹlẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ìròyìn ayọ̀ lálákọ̀ọ́kọ́ èyí tí mo fẹ́ mú wá sí etí ìgbọ̀nyín, gẹ́lẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ tí wọ́n ṣe gbé sí etí ìgbọ́ wa pé Victor Osimhen, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ni wọ́n ti fi orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lẹ́nìí ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn Italian Serie A. Ẹ má gbàgbé nípèsè ìfẹsẹ̀wọnsẹ̀ 6 sẹ́yìn ní Victor Osimhen ti láǹfààní láti pàdánù fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Napoli, látàrí ìfarapa tó ní nígbà tó aṣojú fórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ní báyìí, ẹ̀kọ́ ti ṣojú mímu pé Victor Osimhen ni yóò máa padà sí orí pápá lẹ́nìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe dárúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yóò máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ fún wa. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles tẹ́lẹ̀ rí, ìyẹn Ahmed Musa, ó mà ti fi ọ̀rọ̀ kan léde. Ó ní ẹ wò ó, lórílẹ̀-èdè Nàìjíríà àti lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá àti ìdí ibi tí à ń lọ, gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ yìí léde níbi tí ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ jẹ́ ká wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Ó tẹ́ mi lọ́rùn kí n sọ fún yín pé ohun tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ ohun tó ń dùn mọ́ wa nínú, àti pé àti dé ibi tí à ń lọ. Ẹ jẹ́ ká padà sí ibi tá a ti ń bọ̀, ká lọ wo ibi tí ọ̀rọ̀ náà ti wọ́ wá, ká lè fi ṣe ìgbáradì fún ara wa torí ọjọ́ iwájú. Eléyìí ni Ahmed Musa sọ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles àti eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Eré gbogbo ó di ilẹ̀ òkèrè. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé Xavi Hernandez, ẹ rántí ẹ̀ dáadáa, ìyẹn akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ó mà ti sọ̀rọ̀ kan. Ó ní ẹ wò ó, èmi ò ní di ẹrù ẹ̀bi lé ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ ìfarapa tó ṣẹlẹ̀ sí Gavi, torí wípé ó máa ń ṣẹlẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Torí náà, ohun tó ṣẹlẹ̀ ní báyìí ni pé ẹ jẹ́ ká wá ẹnìkan tá a lè fi rọ́pò Gavi nípa ti ìfarapa tí ó ní. Ẹ wò, èyí ni ọ̀rọ̀ tí Gavi sọ nígbà táwọn èèyàn ń bi léèrè pé ó dà wípé akọ́nimọ̀ọ́gbá orílẹ̀-èdè Spain òun ló ṣokùnfà injury, ìyẹn ìfarapa tí Gavi ní. Ó bá ní rárá o, ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀, torí irú ìfarapa bẹ́ẹ̀ ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà dáadáa. Xavi Hernandez òun ló fi ọ̀rọ̀ yìí léde. Bákan náà, Lewandowski, wọ́n ti sọ di mímọ̀ wípé òun ló gba àmì ẹ̀yẹ Pichichi, èyí tí wọ́n máa ń fún àwọn agbábọ́ọ̀lù tó mi àwọn jù ní orílẹ̀-èdè Spain, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìròyìn yẹn léde lánàá fún ti sáà 2022-2023. Lewandowski òun ló gbà á gẹ́gẹ́ bí ẹni tó mi àwọn jù nínú ìdíje Spanish La Liga. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù Fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́wọ́ yìí, Casemiro ló ti sọ di mímọ̀ wípé òun ti ń sọ̀rọ̀ pọ̀ pẹ̀lú Cristiano Ronaldo tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr wípé òun ń bọ̀ láti wá darapọ̀ wọn nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ó ní ọwọ́ yìí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lòun fẹ́ gbájúmọ́ àti lè mọ ọjọ́ iwájú, látàrí pé tí gbogbo ọ̀rọ̀ bá ṣe ń lọ báyìí, bí mi ò ṣe rí àǹfààní gbà láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wa, ìyẹn Erik ten Hag, tó bá ń tẹ̀lé tó bá ń lọ báyìí, ó ṣeé ṣe kí n finú kọ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ kí lọ bá ọ̀rẹ́ mi tímọ́tímọ́, ìyẹn Cristiano Ronaldo, lórílẹ̀‐èdè Saudi Arabia. Yẹn tí ọ̀rọ̀ Casemiro tó sọ nìyẹn. Lánàá, ìkankan ṣẹlẹ̀ níbi ìdíje líìgì orílẹ̀‐èdè France, ìyẹn Ligue 1. Kí ló ṣẹlẹ̀ níbẹ̀? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù PSG wọ́n máa ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Monaco pẹ̀lú àmì ayò 5-2 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí sí lánàá. Ousmane Dembele ó gbá góòlù kan wọlé. Góòlù yìí ló jẹ́ góòlù àkọ́kọ́ rẹ̀ látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù PSG látinú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Bákan náà, Kylian Mbappe òun náà ṣe bẹ́ẹ̀, ó gbá góòlù méjì wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹ wá wo ohun tó jẹ́ ohun ìyàlẹ́nu tó jẹ́ ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ni pé Fọlárìn Balógun, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, òun ló dá ẹyọ kan padà fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn Monaco. Ṣùgbọ́n góòlù yìí kò túrú kan lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù PSG nígbà tí wọ́n fi ọba lé tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà fi yọrí sí 5-2. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Rashford, kí ló ṣẹlẹ̀ sí Rashford? Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìgbìmọ̀ tó ń rí sí ìdíje UEFA, ìyẹn Champions League, wọ́n ti sọ di mímọ̀ pé Rashford ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti lùgúdẹ òfin àwọn kan, torí náà yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ kan. Ẹ má gbàgbé, Rashford òun ló gba káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kẹ́yìn, èyí tó jẹ́ kí wọ́n fi lè kúrò lórí pápá. Ẹ ti mọ̀ wípé ẹni tó bá gba káàdì pupa ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tó kàn. Eléyìí ló fi sọ di mímọ̀ pé ẹ wò ó, ìrìn àjò ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ sí ìlú Galatasaray lọ́sẹ̀ tó ń bọ̀, Rashford kò ní láǹfààní láti bá àwọn akẹgbẹ́ rẹ̀ kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà gẹ́gẹ́ bí àjọ UEFA ti ṣe fi léde. Ẹ wò ó, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí a fún yín ní àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bó ṣe máa wáyé níbi ìdíje lọ́lọ́kọ̀ òjọ̀kan láti orílẹ̀-èdè Italy lọ sí orílẹ̀-èdè Spain, lọ sí orílẹ̀-èdè Italy, àwọn á padà wá sí orílẹ̀-èdè England gẹ́gẹ́ bí ó ti ṣe jẹyọ. Ẹ ká bẹ̀rẹ̀ láti orílẹ̀-èdè Germany. Werder Bremen àti Bayer Leverkusen wọn yóò máa gbéná wojú ara wọn lẹ́nìí. Borussia Dortmund àti Mönchengladbach wọn máa ṣe bẹ́ẹ̀ gbéná wojú ara wọn. Freiburg àti Dortmund 98, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ máa mú nǹkan nílẹ̀. Union Berlin àti Augsburg lẹ́nìí ni o. Wolfsburg àti Leipzig lẹ́nìí náà ní. Frankfurt àti Stuttgart èní náà ni o. Ìyẹn ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé níbi ìdíje German Bundesliga lónìí ni. Ní orílẹ̀-èdè Italy, nínú ìdíje Italian Serie A, báwo ló ṣe máa wáyé? Salernitana àti Lazio wọn a máa ṣe bẹ́ẹ̀ gbiná wojú ara wọn láago 3 òní ní. Atalanta àti Napoli èní náà ni o. Milan àti Fiorentina èní ni àwọn náà yóò máa kojú ara wọn. Ẹ jẹ́ ká gbábẹ́ lọ sí ọ̀dọ̀ àwọn ti ìdíje líìgì orílẹ̀-èdè Spain, ìyẹn Spanish La Liga. Rayo Vallecano àti Barcelona wọn yóò máa ṣe bẹ́ẹ̀ gbiná wojú ara wọn lénìí nílé Vallecano náà ni o. Valencia àti Celta Vigo lẹ́nìí náà ni, kò ní dọ̀la. Getafe àti Almeria lẹ́nìí ni, kò ní dọ̀la. Atletico Madrid àti Mallorca, wọ́n máa ṣe bẹ́ẹ̀ máa mú nǹkan lẹ̀ ní ilé Atletico Madrid lẹ́nìí ni, kò ní dọ̀la. Ẹ wò, ẹ jẹ́ ká lọ sí orílẹ̀-èdè England. Ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ fún ni wọ́n máa kọ́kọ́ fi ṣíde lẹ́nìí níbi ìdíje EPL. Ìfẹsẹ̀wọnsẹ̀ wo ni mò ń perí ẹ̀? Manchester City àti ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ máa gbéná wojú ara wọn lẹ́nìí. Aago 1:30 ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ máa láǹfààní láti wáyé. Burnley àti West Ham, aago 4 ìyẹn á wáyé lẹ́nìí. Luton àti Crystal Palace lẹ́nìí náà ni o. Newcastle àti Chelsea, aago 4 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Newcastle yóò máa gbàlejò Chelsea. Nottingham Forest àti Brighton, àwọn náà yóò máa gbéná wojú ara wọn. Sheffield United àti Bournemouth, àwọn náà máa ṣe bẹ́ẹ̀ máa mú nǹkan nílẹ̀ lẹ́nìí nígbà tí wọ́n bá ń kojú ara wọn. Brentford àti Arsenal.
Arsenal ló wà ní èwe, wọ́n fẹ́ lọ kí ikọ̀ agbábọ́ọ̀lù Brentford, wọ́n fẹ́ lọ kí wọ́n lé. Ẹ jẹ́ ká wo báwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe máa lọ. Ẹ wò ó, láṣọba mi aláwùrábí lọ́jọ́ Ajé àbí ọ̀la àtàbá láǹfààní láti yọjú sí ní gbogbo ẹ̀ la máa mú wá sí etí ìgbọ̀nyín bí àwọn èsì àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ náà bí bó bá ṣe jẹ́. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká fi mi yẹn dágbére láàárọ̀ ní látòrí pàgbà BGI TV. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò. Ẹ má gbàgbé mi pé ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyin Kẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ǹjẹ́ àwọn àgbà bọ̀ wọ́n ní àáyá bẹ́lẹ̀ ó bẹ́ are bẹ́ẹ̀ la tún ti kó o dé lónìí o. Nínú ìwé Vanguard newspaper láti rí àkọ́rí ìròyìn yìí tó sọ wípé èmi ò lè du ipò tako Tinubu o. Ǹjẹ́ ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ mínísítà fún olú ìpínlẹ̀ wa láìlú Àbújá, èyí Nyesom Wike, òun ló mọ̀ pago ìkìlọ̀ yìí níbi tí àwọn oníròyìn ti ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò ló ti sọ ọ́ wípé òun ò lè dìbò tako Tinubu torí wípé ìran tí Tinubu gbé dání ìran tó ṣe pàtàkì ni. Síbẹ̀ náà sì ni wípé Tinubu, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n yan òun sípò gẹ́gẹ́ bí mínísítà lólú ìlú wa nílùú Àbújá, àti pé tóun bá jẹ́ ẹni tí kì í ṣolóòótọ́ ni, kì í ṣe wípé ààrẹ ó wo òun sùnsùn tí ó sì wàá sọ wípé kí òun wá di ipò mínísítà mú, àti wípé gbogbo ohun tí ó jẹ́ bí àtúnṣe nínú ìlérí tí ààrẹ ṣe, ààrẹ ní ìdánilójú pé òun kójú òṣùwọ̀n láti ṣe gbogbo rẹ̀ ni ààrẹ ṣe fi òun jẹ ipò tóun jẹ yìí. Àti wípé àwọn èèyàn tún gba òun níyànjú wípé à ǹjẹ́ ó fẹ́ fi ẹgbẹ́ PDP sílẹ̀ lọ sínú ẹgbẹ́ APC, ṣé ó dá ọ lójú wípé wọn ò lè já ọ kulẹ̀ nínú ẹgbẹ́ tó ń lọ yìí? Wípé pẹ̀lú gbogbo awuyewuye táwọn èèyàn ti ń sọ létí òun, òun nígbàgbọ́ wípé ohun tí ààrẹ Tinubu gbé dání yóò ṣẹnu re, àti wípé ìran tóun náà ní, torí pé òun náà fẹ́ du ipò ààrẹ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn tún wá ń bi òun wípé bí ọdún 2027 ṣe ń bọ̀, ǹjẹ́ ìran tóun ní yìí òun ò tún ní tají padà? Lòun ṣe sọ pé rárá o, wípé ààrẹ Tinubu, òun nígbàgbọ́ nínú ààrẹ Tinubu wípé ibi tó ń mú orílẹ̀-èdè Nàìjíríà lọ yóò ṣẹnu re, torí náà òun ò lè fi ipò tí ààrẹ Tinubu fi òun sí kóun fi tàfàlà, tàbí wípé ìran tí ààrẹ Tinubu ní wípé kóun mọ́ lè ṣe kíni, kóun mọ́ lè darapọ̀ mọ́ ìran náà, torí náà òun ò lè dupò tako Tinubu. Síwájú sí i táwọn èèyàn wá bí wípé ó dáa, nípa ti ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Rivers nípínlẹ̀ rẹ̀, kí ló rí sí i? Ó sọ wípé ẹ̀yin ẹ fún ènìyàn ní owó kí ẹ sì fún lágbára, ẹ rí wípé ńgbà tẹ́ ẹ bá fún un ní méjèèjì lẹ́ẹ̀tọ́ mọ irú ìwà tàbí ẹ mọ̀rú ẹni tẹ́ni bẹ́ẹ̀ jẹ́. Ṣùgbọ́n torí pé àwọn oníròyìn fẹ́ lọ lọ́fun láti mọ ìhà tó kọ sí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ rẹ̀, ó lóun ò lè sọ jù báun lọ, ṣùgbọ́n tóun fẹ́ káwọn èèyàn mọ̀ wípé orí òdodo lòun wà, tóun ò bá sí lórí òdodo, àwọn gómìnà márààrún táwọn ya kúrò ní ẹgbẹ́ PDP tán pè ní G5, àwọn ò ní gbégbèsè náà. Ṣùgbọ́n torí pé àwọn nígbàgbọ́ nínú ohun tí Tinubu lè ṣe tó bá dépò ààrẹ ló jẹ́ káwọn ṣe kíni, káwọn ṣùgbà Tinubu. Inú àwọn sì dùn wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó jáwé olúborí Nínú ètò ìdìbò ààrẹ tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Torí náà, lákòókò tóun wà yìí, òun ò lè dupò tako Tinubu lọ́rọ̀ 2027. Torí náà, ohun táàrẹ ní kóun ó ṣe, òun lòun ó gbájúmọ́ lákòókò yìí.
Níbi tọ́rọ̀ dé dúró yẹn lórí ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lèmi náà ti fẹ́ tẹ̀síwájú nípa bí ẹni àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣe fi èròǹgbà rẹ̀ hàn nípa ti àwọn ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ mẹ́ta sẹ́yìn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá rọ gbogbo àwọn gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC láti ṣe bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ àwọn ènìyàn orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ìpínlẹ̀ wọn, lókùnkúndùn, kí wọ́n ṣiṣẹ́ takuntakun fún ìlọsíwájú ìpínlẹ̀ kówáwá wọn. Ó sọ eléyìí lọ́jọ́ Ẹtì Friday àná nígbà tí ó gba àlejò gómìnà tí wọ́n ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello, àti gómìnà tó padà sí ipò gómìnà ìyẹn ní ìpínlẹ̀ Imo, ìyẹn Hope Uzodinma, tó fi mọ́ gómìnà tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Kogi bákan náà, ìyẹn Ahmed Usman Ododo, nígbà tó gba àlejò wọn ní ìlú Àbújá. Níbẹ̀ ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún wọn wípé ẹ wò ó, ẹ rí dájúdájú wípé ẹ jẹ́ kí àwọn ènìyàn mọ bó ṣe ń lọ pẹ̀lú ìṣèjọba yín. Ẹ ti wá di bí ọmọ ọ̀dọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, fún àwọn ará ìpínlẹ̀ yín báyìí. Ẹ rí pé ẹ ṣe iṣẹ́ yìí tí wọ́n gbélé yín lọ́wọ́, ẹ ṣe dójú àmì. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì, ìyẹn olùrànlọ́wọ́ sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ọ̀rọ̀ ìgbóhùnsí afẹ́fẹ́, Ajuri Ngalale. Ó sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ wípé ẹ ṣiṣẹ́ takuntakun fún àṣeyọrí yìí ni, ó sì ti tẹ̀ yín lọ́wọ́ báyìí. Torí náà ẹ dàbí ọmọ ọ̀dọ̀ fún àwọn ará ìpínlẹ̀ yín. Ọpẹ́ fún Ọlọ́run pé ẹ ti ṣe àṣeyọrí, kí Ọlọ́run kó tọ́ yín sọ́nà láti ṣe dé ibi tó lápẹ̀rẹ̀. Àti pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wàá fi èròǹgbà rẹ̀ hàn pé ẹ wò ó, ètò ìdìbò tó wáyé yẹn ó tẹ́ mi lọ́rùn dáadáa torí pé ó lọ ní ìrọwọ́rọsẹ̀, kò sí wàhálà kan, kò sí ọ̀rọ̀ awuyewuye lẹ́yìn ètò ìdìbò náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ó ní ẹ mọ ohun tí mo gbé dání gẹ́gẹ́ bí ìṣèjọba mi, ẹ nìṣó níbẹ̀, ẹ jẹ́ ká jọ ṣe pọ̀ kó lè débi tí ó lápẹ̀rẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Nígbà tí ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Abdullahi Ganduje, yóò sọ̀rọ̀, ó ní ẹ wò ó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo àwa tá a díje dupò yìí la ṣe bẹ́ẹ̀ la jáwé olúborí, ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀ bó tilẹ̀ jẹ́ wípé a pàdánù ìpínlẹ̀ kan, ṣùgbọ́n a ti gbà gẹ́gẹ́ bí a ti ṣe ń gbà á lórílẹ̀‐èdè Nàìjíríà tó bá kan ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ẹni tí ń ṣe alága gbogbogbò ẹgbẹ́ òṣèlú APC Abdullahi Ganduje ló sọ lánàá níbi ìpàdé náà. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn ti àárọ̀ yìí. Bẹ́ẹ̀ bá bi mí léèrè wípé ní ìwé ìròyìn wo mo ti rí, kódà ìwé ìròyìn mẹ́ta ló gbé, Punch, Nation àti The Guardian ni wọ́n gbé gbogbo ẹ̀. Ẹ lọ kà á níbẹ̀ kẹsẹ̀ rí rẹ̀ dáadáa.
Bákan náà la tún rí eléyìí nínú ìwé Vanguard newspaper níbi tí àjọ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n ti ń pagogo ìkìlọ̀ fún àjọ INEC pé ẹ yéé jíjó ẹlẹ́yà níhòòhò látàrí tó ṣẹlẹ̀ nílùú Bauchi. Ilé ìgbìmọ̀ asòfin ìlú Bauchi, ètò ìdìbò tó lọ níbẹ̀, àwọn ẹgbẹ́ àjọ INEC ni wọ́n ti kọ́kọ́ fi ìwé ẹ̀rí wípé ó jáwé olúborí fún ẹnìkan nínú ẹgbẹ́ PDP léyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Abubakar Sulaiman, tó wá tún wá di wípé lẹ́yìn ìgbà tí wọ́n gbé ẹni náà lọ sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn, làjọ INEC bá ní pínrín o, òun kọ́ ló tún wọlé. Eléyìí wá fi hàn, òun ló jẹ́ kí adájọ́ àgbà Amadi kó mọ́ pagbo ìkìlọ̀ fún àjọ INEC wípé ó dàbí ẹni pé ẹ mójúṣe yín. Lákọ̀ọ́kọ́ ná, ó jẹ́ kó yé wọn wípé àjọ INEC ẹ gbọ́dọ̀ mọ́ gbè lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan torí wípé ẹ̀yin gangan láṣojú ìjọba léyìí tí ó mójútó ètò ìdìbò láti rí i wípé ó lọ lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣùgbọ́n léléyìí tó wá ṣe wípé ìwé ẹ̀rí tẹ́ ẹ ti já fún ẹgbẹ́ kan tẹ́ ẹ tún wá ń sọ pé ẹ̀yin kọ́ lẹ já fún pẹ́ni nǹkan ló wọlé, kí ni tó ṣẹlẹ̀ ń bẹ̀? Torí eléyìí àjọ INEC ó wá di wípé wọn ò mọ tí wọ́n lè ṣe. Látàrí eléyìí, ilé ẹjọ́ pàṣẹ wípé kí àjọ INEC kí wọ́n rè san owó ìtanràn ₦500,000 látàrí wípé Ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, àti wípé ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn wá fi hàn gbangba wípé àjọ INEC wọn ò mójúṣe wọn. Torí náà, ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nílùú Àbújá lánàá wọ́n pàgọ́ ìkìlọ̀ fún àjọ INEC wípé ẹ yéé jíjú ẹlẹ́yà ní òhò, ẹ mójútó ṣẹ́ yín, kẹ́ ẹ ṣe bó ti tọ́ àti bó ti yẹ, kó má bàa sí kọ́nu kọ́ ọ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó yá, ẹ jẹ́ ká tún tẹ̀síwájú níbi tá a roko tì sí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé àgbà mùsùlùmí láti orílẹ̀-èdè Zimbabwe ló ti sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà? Kí ló sọ nípa orílẹ̀-èdè Nàìjíríà? Òun ni tí òun bá fẹ́ sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àwọn ènìyàn, pẹ̀lú bí wọ́n ṣe pọ̀ tó lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn nǹkan bíi àlùmọ́nì tí wọ́n ní lórílẹ̀-èdè Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà lè jẹ́ orílẹ̀-èdè tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mufti Ismail Ibn Musa Mek, òun ló sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti mẹ́nuba ọ̀rọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́dọ̀ ní ìṣọ̀kan láàrin ara yín. Kódà ẹ gbọ́dọ̀ máa bu ọlá, ẹ gbọ́dọ̀ máa bu ọ̀wọ̀ fún ẹni tí ń ṣe olórí yín gbogbo lórílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ṣe àbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà, tó fi ẹsẹ̀ kan ya ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó sọ di mímọ̀ sí iwájú wípé bá a ṣe wá láti orílẹ̀-èdè Zimbabwe yìí, àwa fún nǹkan mìíràn, àwa láti wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa gbé pẹ̀lú ara wọn ní ìrẹ́pọ̀ àti pẹ̀lú ìṣọ̀kan. Ó sọ eléyìí sí iwájú wípé tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n bá lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí ń ṣe olórí wọn, yálà ní ìpínlẹ̀, ní ìjọba ìbílẹ̀ àbí olórílẹ̀-èdè Nàìjíríà, ní orílẹ̀-èdè Nàìjíríà a máa lọ sí iwájú. Ó wá sọ di mímọ̀ pé ẹ má dá àwọn olórí yín dá gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn o. Gbogbo nǹkan tẹ̀yin náà lè ṣe láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbìyànjú kẹ́ ṣe. Nípa ṣíṣe eléyìí, gbogbo ẹ̀ ni ó máa yọrí sí àṣeyọrí orílẹ̀-èdè Nàìjíríà. Ká tó ṣẹ́jú pẹ́, orílẹ̀-èdè Nàìjíríà á wá di orílẹ̀-èdè tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Èyí ni ẹni tí ó ń ṣe olórí ẹgbẹ́ àwọn mùsùlùmí lórílẹ̀-èdè Zimbabwe ló sọ nígbà tó ṣe àbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà nígbà tó dé ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí n tún fi eléyìí kí n sáré mu wá lóníbeléje. Ǹjẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti bu ọwọ́ lu ìyànsípò àwọn akọ̀wé àgbà ti ìjọba àpapọ̀ fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà? Ó sọ eléyìí di mímọ̀ nígbà tí ó ṣe ìgbìyànjú yìí tán wípé nípa ti ìlànà tá à ń bá lọ lórílẹ̀-èdè Nàìjíríà, nípa ti ìyànsípò àti fún akọmọ̀nà ìrètí tuntun tó ń gbé dání láti dóòlà orílẹ̀-èdè Nàìjíríà, òun fi sọ di mímọ̀ pé àwọn ẹni yìí òun ti yàn wọ́n sípò. Kódà wọ́n fi orúkọ gbogbo wọn, wọ́n fi orúkọ wọn léde. Àwọn náà ní Ndakayo Ashitu Gogo, Adéoyè Adélẹ́yẹ Ayọ̀dèjì, Rimi Nura Abba, Boko Deborah Ọ̀dọ̀, Ọmọchi Raymond Ọ̀nẹ́mẹ̀ka, Ahmed Dunoma Umar àti Wati Tinuke àti Ella Nicholas Agbo. Orúkọ gbogbo àwọn ẹni tí ààrẹ Bọ́lá Ahmed tuntun tí wọ́n ṣẹ̀yàn rèé gẹ́gẹ́ bí akọ̀wé àgbà lẹ́ka ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní.
Bákan náà la rí eléyìí nínú ìwé Punch newspaper, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń pagbo ìkìlọ̀ fún gbogbo àwọn ẹgbẹ́ aṣòfin Ilé Ìgbìmọ̀ ìpínlẹ̀ Ondo àti igbákejì gómìnà àti gómìnà wípé ẹ jẹ́ kógun ó mí lẹ́yìn ìpàdé ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ fún wákàtí 6 nílùú Àbújá ní ọ̀dọ̀ ààrẹ lánàá ní àwọn ọmọ ẹgbẹ́ Ilé Ìgbìmọ̀ Aṣòfin tìpínlẹ̀ Ondo àti igbákejì èyí ń Lucky Ayédátiwa àtẹni tó jẹ́ bí agbẹnusọ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ondo, èyí ń Ọládìjí Ọlámídé, ìní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ fún gbogbo wọn wípé ẹ jẹ́ kí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin yín nípínlẹ̀ Ondo, ẹ jẹ́ kó rodò kó lọ́ọ́ mú mi báyìí o, torí wípé tẹ́ ẹ bá lè fẹ̀dọ̀ lórí òróǹro, tẹ́ ẹ yanjú gbogbo aáwọ̀ tí ń bẹ láàrin yín, ìgbà yìí lẹ́ẹ̀tọ́ rójúráyè ṣe kínní lẹ́ẹ̀tọ́ ṣe ìjọba láti pèsè àwọn ohun tí ó mú ìdẹ̀rùn àti èyí tí ó mú kí ayé rọrùn fún gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ Ondo. Torí náà, ẹ jẹ́ kí ogun ó mí, kẹ́ ẹ jẹ́ kí gbogbo ohun tó ṣẹlẹ̀ kó ti kọjá sẹ́yìn. Ṣùgbọ́n bákan náà ni Ọládìjí Ọlámídé Tí wọ́n sọ wípé àwọn ti pinnu láti rí i wípé gbogbo èròǹgbà àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin láti yọ igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo, gbogbo rẹ̀ làwọn ò mọ́wọ́ rẹ̀ wálẹ̀ báyìí. Àti wípé wọ́n tún wá gbà á níyànjú wípé igbákejì gómìnà náà kó rí i wípé lákòókò tí gómìnà ò sí nílé, tó jẹ́ wípé gbogbo àṣẹ tó ń pa, gbogbo ìgbésẹ̀ tó ń gbé, kò jẹ́ kí àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó mọ ohunkóhun nípa rẹ̀. Wọ́n ní kó lè kọ́wọ́ ọmọ rẹ̀ bọ́ṣọ. Torí náà, Bọ́lá Ahmed Tinubu ti pàrọwà, ó sì ti pàrọwà sí gbogbo àwọn tó ń ṣẹlẹ̀ wípé kí gbogbo àwọn ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nípínlẹ̀ Ondo àti igbákejì gómìnà àti gómìnà kí wọ́n jẹ́ kó gun omi, kí wọ́n jẹ́ àlàáfíà òjọba, torí wípé ibi tí wọ́n bá ti ń pààwọ̀ sí ẹ̀tù àárín wọn, ibẹ̀ ni wọ́n ti rí wípé ọ̀nà àti lè mú ayé dẹrùn fún gbogbo àwọn aráàlú eléyìí ni ó tó fàyè sílẹ̀. Ẹ jẹ́ kó gun omi, Tinubu ló wí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tún tẹ̀sán wájú. Eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọlọ́pàá gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọ̀gá àgbà pátápátá yányán fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun, ló ti rọ àwọn ọlọ́pàá káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó sọ di mímọ̀ fún wọn pé mo mọ làálàá yín, mo mọ kòókòó yín lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ ní ìlú ìpínlẹ̀ Kwara níbi tí ó ti lọ yọjú sí ọ̀rọ̀ kan tó ń lọ níbẹ̀ nípa ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́jọ́ Ẹtì Friday àná. Níbẹ̀ ní Káyọ̀dé Ẹgbẹ́tókun ti sọ di mímọ̀ pé àsìkò ti tó láti mú ìdàgbàsókè bá gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló sọ di mímọ̀ pé òun á ṣe àgbéyẹ̀wò ìhun tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ìrọ̀rùn àwọn ọlọ́pàá káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Káyọ̀dé Ẹgbẹ́tókun ó sọ gbogbo eléyìí láti mú ìdàgbàsókè bá gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ní ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbéṣe lẹ́yọ kọ̀ọ̀kan títí tó máa fi kan ọ̀dọ̀ àwọn. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu ìgbésẹ̀ àti máa ṣe ètò ìgbaniwọlé fún àwọn ọlọ́pàá lọ́dọọdún o, kì í ṣe lẹ́ẹ̀kan láàrin ọdún 3 kì í, ṣùgbọ́n lọ́wọ́ yìí mo láyọ̀ láti sọ fún yín wípé ọdọọdún báyìí la máa ṣe ètò ìgbaniwọlé sí iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí sí iwájú nígbà tó lu àwọn ọlọ́pàá lọ́gọ̀ọ́ ẹnu wípé àwọn ń ṣiṣẹ́ o, wọ́n ń ṣiṣẹ́ takuntakun, àti pé èyí tí òun lè sọ ni pé ọlọ́pàá kan òun ló ń ṣe iṣẹ́ ọlọ́pàá méjì lórílẹ̀‐èdè Nàìjíríà tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ lọ bomi sùúrù mu, gbogbo nǹkan wọ̀nyí kì í ṣe òru mọ́júmọ́ ló máa ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ láti lu gbogbo àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tó kádìí ọ̀rọ̀ rẹ̀ nílẹ̀, nígbà tí ó sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ohun tẹ̀ ń là kọjá ni mo rí, ṣùgbọ́n màá gbìyànjú láti ṣe àwọn àtúnṣe lápá bẹ̀yẹn. Ìyẹn jẹ́ bó ṣe jẹ́ gẹ́gẹ́ bí Káyọ̀dé Ẹgbẹ́tókun ti ṣe sọ. Eléyìí ló tún gbé mi lọ sọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ máa ti ń sọ di mímọ̀ wípé àsìkò ti tó láti ṣe bẹ́ẹ̀ láti wá ojútùú sí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n sọ eléyìí di mímọ̀ wípé lásìkò yìí gbogbo àwọn àtúnṣe ibùdó ìfọpo lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni àwọn fi dá ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójú wípé tí gbogbo àwọn nǹkan wọ̀nyí bá parí, àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà wọn yóò jẹ ìgbádùn ọ̀pọ̀ yanturu epo petrol lórílẹ̀‐èdè Nàìjíríà. Ta ló sọ̀rọ̀ yìí? Ta ló gbẹnu ìjọba àpapọ̀ sọ̀rọ̀? Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ epo àti àwọn àlùmọ́nì ti ìpínlẹ̀, ìyẹn Heineken Lokpobiri, òun ló sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe gbé iṣẹ́ náà rán nígbà tó ń bá àwọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn ìṣòro tá à ń kojú lẹ́ka ètò ọ̀rọ̀ epo lórílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nípa ti ọ̀rọ̀ epo petrol. Ó ní ẹ wò ó, tí gbogbo àwọn nǹkan wọ̀nyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó bá ti lè ṣe bẹ́ẹ̀, tó bá ti fi lè délẹ̀, gbogbo ẹ̀ pátápátá ló máa di ìrọ̀rùn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìgbésẹ̀ wa láti ṣe bẹ́ẹ̀ láti gbéná wojú gbogbo àwọn ìṣòro tó ń kàn wá lẹ́ka ti ọ̀rọ̀ epo lórílẹ̀‐èdè Nàìjíríà ní kí Ọlọ́run fún wa ṣe, gẹ́gẹ́ bí alákòóso yìí ti ṣe sọ. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o.
Bákan náà la rí ìròyìn tó ń jáde yàjóyàjó láti inú ìwé Punch newspaper ilé wa Níbi tí àwọn ọlọ́pàá tún ti ń pagbo ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ APC àti NNPP tí wọ́n pinnu láti ṣe ìwọ́de látàrí ètò ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ látàrí pé ta ni ó jẹ gómìnà láàrin Yusufu àti Dr. Nasiru nípínlẹ̀ Kánò. Látàrí eléyìí, àwọn ọmọ ẹgbẹ́ méjèèjì ti pinnu wípé àwọn ó ṣe ìwọ́de torí pé àwọn ọmọ ẹgbẹ́ NNPP wọ́n sọ wípé rárá o, pé Abba Yusuf gan òun ni gómìnà ìpínlẹ̀ náà, torí pé òun ni wọ́n búra fún, òun ló wọlé, òun ni ẹni tó táwọn yàn táwọn dìbò fún. Ṣùgbọ́n àwọn ọmọ ẹgbẹ́ APC sọ pọ́rọ̀ yóò rí bẹ́ẹ̀. Torí eléyìí, àwọn ọmọ ẹgbẹ́ APC náà sọ wípé ìgbà tí wọ́n gbé ẹjọ́ yìí lọ sílé kòtẹ́milọ́rùn, tí wọ́n délé ẹjọ́, ilé ẹjọ́ sọ wípé Dr. Nasiru ti ẹgbẹ́ APC òun gangan ni gómìnà. Ṣùgbọ́n gbà tí wọ́n tún wá padà délé ẹjọ́, wọ́n tún yí ẹjọ́ náà délẹ̀, wọ́n sọ wípé Abba Yusufu òun gangan ni gómìnà ìpínlẹ̀ Kánò. Látàrí eléyìí, àwọn ọmọ ẹgbẹ́ méjèèjì ni wọ́n ti wá pinnu pé àwọn ó ṣe ìwọ́de torí wípé àwọn ò ní í dákẹ́. Tó bá ṣe wípé wàhálà ní kíní yìí ó dì, àwọn ti ṣetán láti tẹ̀lé. Torí náà, àwọn agbófinró ilẹ̀ wa wá ṣe kíni, wọ́n ń pagbo ìkìlọ̀ wípé ẹni kọ́lọ́mọ ṣe kíni kó kìlọ̀ fọ́mọ rẹ̀, torí wípé ẹni tí ọwọ́ agbófinró bá tẹ̀ kódà kò ní dúró mú nọ́mbà. Torí náà, àwọn ọlọ́pàá ilẹ̀ wa wọ́n ń pagbo ìkìlọ̀ fún gbogbo àwọn tó fẹ́ ṣèwọ́de látàrí ẹjọ́ tó takora wọn nílé ẹjọ́ wípé ta ni ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò. Ẹ̀yin èèyàn wa, bí ó ti ń lọ, àmọ́ fi tó yín létí.
Lórí ọ̀rọ̀ ti Kánò náà, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹgbẹ́ òṣèlú NNPP wọ́n ti ké gbàjarè o wípé àwọn èèyàn kan ń dúnkokò mọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ariwo yìí ló jẹ́ kí a fi léde lórí ọ̀rọ̀ wípé àwa kan la jáwé olúborí, àwọn kan ló jáwé olúborí, a ṣe kankan lásìkò yìí o. Ṣùgbọ́n a fẹ́ jẹ́ kó di mímọ̀ sí etí ìgbọ́yín wípé àwọn èèyàn kan wọ́n ń dúnkokò ikú mọ́ àwọn ọmọ ẹgbẹ́ wa o ní ìpínlẹ̀ Kánò. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti apá kejì ìròyìn tí ẹnì kejì mímú tán yìí. Eléyìí ló tún dá lórí ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú bí eṣinṣin bá ń jẹ elégbò, kò sẹ́ni tó mọ̀ o, ṣùgbọ́n tí elégbò bá wá ń jẹ eṣinṣin láriwo ata ló dífá fún ìròyìn tó sọ wípé àjọ tí ń ṣe àjọ elétò ààbò ẹni làbò ìlú NCDC ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti rí ọwọ́ tó ọkùnrin àgbẹ̀ kan tí orúkọ rẹ̀ jẹ́ Paul Amechi látàrí bó ṣe ṣekú pa àwọn darandaran tí wọ́n ń pè ní darandaran, wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi àwọn màálù wọn, wọ́n fi ń jẹ oko rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní wọ́n fi eléyìí léde látàrí bí ọwọ́ ṣe tó arákùnrin yìí torúkọ rẹ̀ ń jẹ́ Paul ní agbègbè kan, abúlé kan tí wọ́n pè ní Talẹ́mu, ní ibì kan tí wọ́n pè ní Àgọ́ Òwu Ayédáadé, ìjọba ìbílẹ̀ Ayédáadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ní àná ni wọ́n rí ọwọ́ tó wọ́n ní arákùnrin yìí ló lọ́wọ́ sí ikú darandaran tí wọ́n sọra wọn di darandaran báyìí, tó fi mọ́ àwọn Fúlàní, wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n fi màálù wọn, wọ́n fi ń jẹ oko rẹ̀. Eléyìí ló jẹ́ kí arákùnrin yìí kó bínú, kó fi àkékọ́rí o láti gba ẹ̀mí lẹ́nu arákùnrin àwọn darandaran wọ̀nyí. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún àjọ elétò ààbò NSCDC, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kẹ́hìndé Adélékè, ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá wípé ẹ wò ó, àwọn ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀, àwọn sì ti ṣe bẹ́ẹ̀, àwọn ti kó òkú àwọn darandaran wọ̀nyí, àwọn ti kó kúrò níbi tí ó ti ṣẹlẹ̀. Wọ́n wá sọ ọ̀rọ̀ nípa ti Paul Amechi yìí pé ó jẹ́ àgbẹ̀ tó fi ìlú Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun tó fi ṣe ibùgbé. Ṣùgbọ́n ní báyìí àwọn ti sọ di mímọ̀ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá wípé arákùnrin yìí apààyàn ni, torí ó pa darandaran tí wọ́n ń jẹ oko rẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí. Bákan náà, ẹnìkan tó ṣojú mi kòró, ó sọ di mímọ̀ wípé ẹ wò ó, arákùnrin yìí kì í ṣe wípé ó mọ̀ọ́mọ̀ ṣekú pa darandaran yìí, bí kò ṣe pé torí inú bí púpọ̀ ni, látàrí bí àwọn èèyàn wọ̀nyí tí wọ́n ṣe ń fi àwọn màálù wọn, bí wọ́n ṣe ń fi ń ba àwọn ohun èlò oko rẹ̀ jẹ́, ló jẹ́ kí Ó ṣe bẹ́ẹ̀ ló gbéná wojú ara rẹ̀ láti rí i pé irọ́ o, iná yìí ojú ara tèmi nìkan kọ́ ló máa wọ̀, ẹ jẹ́ kí n gbéná wojú àwọn ará bí yìí. Ló fi ṣe bẹ́ẹ̀ ló fi ṣekú pa àwọn darandaran yìí. Ó sọ ó ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn àti oṣù mélòó kan sẹ́yìn ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, ni wọ́n ti ń fi àwọn màálù yìí, ni wọ́n ti fi dàbàrú àwọn nǹkan lóko rẹ̀. Ẹ wo eléyìí ló jẹ́ kí ọ̀rọ̀ náà kó fẹ̀jú kẹ̀kẹ́. Wọ́n ti mú ẹnìkan tó jẹ́ àgbẹ̀ tó ṣekú pa darandaran tí wọ́n pè ní darandaran látàrí pé wọ́n jẹ oko rẹ̀ pẹ̀lú àwọn màálù rẹ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ o.
Eléyìí lèmi ò mọ̀ fi kásẹ̀ ìròyìn lápá ọ̀dọ̀ mi ní àyín ní tẹ́lẹ̀ yìí tá a rí nínú ìwé The Nation newspaper, níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ń kí àwọn ọmọ ẹgbẹ́ APC láwọn èyí tí wọ́n dupò díje nínú ètò ìdìbò tó ṣẹlẹ̀ nípínlẹ̀ wọn, èyí Hope Uzodinma àti Usman Ododo, wípé wọ́n kú oríire. Ṣùgbọ́n Ahmed Bọ́lá Tinubu sọ nǹkan kan lẹ́yìn ìgbà tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí i nílùú Àbújá. Ahmed Bọ́lá Tinubu sọ wípé ká borí ètò ìdìbò òun kọ́ ló ṣe kókó, ṣùgbọ́n ká ṣe kí ni, ká mú ohun tí àwọn ènìyàn fẹ́, àwọn aráàlú, ká mú ìdẹ̀rùn bá àwọn aráàlú. Eléyìí ni nǹkan tó ṣe pàtàkì láwùjọ wa, torí wípé aṣojú wọn la jẹ́, torí rẹ̀ wọ́n nígbàgbọ́ nínú wa ni wọ́n ṣe yàn wá sípò. Torí náà ẹ rí i wípé ìdí táwọn èèyàn ṣe dìbò fún yín, ẹ ṣe kí ni, ẹ fún wọn ní ètò ìjọba àwa ara wa léyìí tí ó mú ìdẹ̀rùn bá tilé toko, tí ó sì jẹ́ kí gbogbo nǹkan kó rọrùn fáwọn aráàlú. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu tún tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn ẹni tí wọ́n ní ìjákulẹ̀, ẹ jẹ́ kí wọ́n gbà bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n sì borí, ẹ jẹ́ á bá wọn yọ̀, torí wípé àkókò tẹ́ ẹ wà ẹ́ kì í ṣàkókò eré mọ́, àkókò láti ṣiṣẹ́ ni, láti rí i wípé ìdí tí ẹ ṣe borí ètò ìdìbò yìí fún àwọn aráàlú ni. Torí náà ẹ gbọ́dọ̀ ṣe tí ó múnú àwọn aráàlú dùn. Gbogbo bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń sọ̀rọ̀ yìí lọ́wọ́, òun náà ni ẹni tó jẹ́ bíi alága àpapọ̀ sí ẹgbẹ́ APC, èyí Ganduje, ni bàbá náà tẹnubọ̀rọ̀ tí wọ́n sọ wípé bó tiẹ̀ ṣe wípé nílùú Bayelsa ètò ìdìbò tá a ṣe níbẹ̀ a ní ìjákulẹ̀, torí náà a gbà bó ti wá, ṣùgbọ́n àwọn méjì tó kù yìí ẹ jẹ́ ká rí i wípé a ṣe tí ó mú inú àwọn aráàlú, tí ó múnú wọn dùn.
Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn. Jẹ́ kí n tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà, Godwin Emefiele. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó wà nípò yẹn báyìí báyìí, Ọláyẹmí Cardoso, ló ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà kan rí ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Godwin Emefiele ló ná owó kan tó tó tírílíọ̀nù 10 náírà sínú ọ̀rọ̀ ètò ajé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ètò kan tó wáyé ní ìgbà náà. Eléyìí ló sọ ní ìbámu ọ̀rọ̀ kan tó fi ránṣẹ́ sí gbogbo àwọn ilé ìfowópamọ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kí wọ́n lọ jáwé sóbì wọn o láti ṣe ìgbélárugẹ fún àwọn owó tí wọ́n pa wọlé láti ṣe ìrànlọ́wọ́ fún tírílíọ̀nù 1 dọ́là èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ná sórí ọ̀rọ̀ ètò ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àpèjẹ kan tí ó wáyé lánàá ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí tí mo mẹ́nubà òun ni láti fi wá ojútùú sí gbogbo ètò ọrọ̀ ajé àti àwọn ìṣòro tó ń kojú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wà nínú èròǹgbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti mú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà débi tí ó lápẹ̀rẹ̀ ní ọdún 7 sí ìgbà tí a wà yìí. Eléyìí ló fi mẹ́nuba ọ̀rọ̀ Godwin Emefiele pé dẹ́ẹ̀bá mọ ohun tó ṣẹlẹ̀ nígbà náà, ohun tó ṣẹlẹ̀ rèé o. Àṣírí kan tún rí pé Godwin Emefiele ó ná tírílíọ̀nù 10 náírà sórí ètò kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n má fi ká díẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Àní ṣílégbà o, bẹ́ẹ̀ náà ni àní rìn lọ́jọ́ tí ikú ebi bá ń pa ojú ọ̀nà. Ẹ wò ó, eléyìí ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú láńlọ́ọ̀dù, ọmọ láńlọ́ọ̀dù àti ayálégbé rẹ̀. Wọ́n ní ẹ wò ó, arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 36, Ṣónibárẹ́ Olúwaṣẹ́gun lórúkọ rẹ̀, ní ọmọ láńlọ́ọ̀dù rẹ̀ ó ti gún pa o dé ojú ikú. Ọmọ láńlọ́ọ̀dù yìí, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì ni wípé ọmọ láńlọ́ọ̀dù yìí ó ní gbólóhùn àríyànjiyàn pẹ̀lú arákùnrin.
Ṣónibárẹ̀ yìí ní agbègbè wọn tó wà ní Àjà ní ìpínlẹ̀ Èkó. Ó ṣojú mi kòró fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Ṣónibárẹ̀ yìí ló jẹ́ bàbá ọlọ́mọ mẹ́ta ló dé sí ilé rẹ̀ tí ó wà ní ìlú Àjà lọ́jọ́ àìkú Sunday. Níbẹ̀ ló ti páàkì ọkọ̀ rẹ̀, ìyẹn ọkọ̀ tí àwọn èèyàn ń pè ní kórópè, síbi tó máa ń páàkì ẹ̀ sí kí ọmọ láńlọ́ọ̀dù yìí tó wá dé wípé wá gbé ọkọ̀ rẹ̀ kúrò níbi tó wà yìí. Ṣùgbọ́n bàbá yìí ó sọ di mímọ̀ pé mo ti gbọ́, èwo lé ariwo tó wá ń pa lé mi lórí. Onígbà tí ó máa fi débi tí ó páàkì ọkọ̀ kórópè náà sí, ibi tó ti ń gbìyànjú láti páàkì ọkọ̀ yìí dáadáa kó gbé kúrò níbi tí ọmọ láńlọ́ọ̀dù sọ pé kó gbé sí, ẹ wò ó, ńṣe ni ọmọ láńlọ́ọ̀dù yìí ló bá mú ọkọ́, ìyẹn ọ̀bẹ, ó bá fi gún ẹni yìí lọ́pọ̀ ìgbà títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Ẹ wò ó, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó láàrin ọmọ láńlọ́ọ̀dù àti ayálégbé bàbá rẹ̀ tó jẹ́ láńlọ́ọ̀dù ilé tí ẹni yìí ń gbé. Wọ́n ní kódà níbi ìṣẹ̀lẹ̀ náà, ìyá ọmọ yìí, ìyẹn ìyàwó láńlọ́ọ̀dù, ló ń kí ọmọ rẹ̀ lẹ́yìn pé ó yá, gún dáadáa, gún dáadáa, ó ti máa ń ṣe bẹ́ẹ̀ ọjọ́ ti pẹ́. Ẹ wò ó, òkú lẹ́lájàǹtà òun ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe níbàámu bí wọ́n ti sọ wípé ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun tó dùn àwọn èèyàn púpọ̀, wípé arákùnrin yìí jẹ́jẹ́ rẹ̀ ló máa ń lọ kí ọmọ láńlọ́ọ̀dù yìí kó tó ṣe bẹ́ẹ̀ kó tó rọrùn sí ọ̀run àrèmábọ̀. Ẹ jẹ́ ká wò ó, gbogbo ẹ̀ ó ti kú sí iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá máa gbé lórí ọ̀rọ̀ náà gẹ́gẹ́ bí àbúrò olóògbé ti ṣe mú ọ̀rọ̀ náà tó wọn létí. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo èyí tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, a dúpẹ́ lọ́wọ́ yín o níbi tá a ti bẹ̀rẹ̀ àti ibi tá a bá dé láàárọ̀ òní. Afárá tiwa tún ṣí, ó tún lọ, kì í ṣe fún tikú, kì í dẹ̀ ṣe fún ti àrùn. Ibi tí ẹ bá rí i pé ẹ̀yin lè gbà láti bá wa dá sí ọ̀kan lára àwọn ìròyìn àbí ìròyìn kéyìí tí a ti mẹ́nubà láàárọ̀ òní, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa láti fún wa láǹfààní láti mójú tiwa náà tó láti mọ èròǹgbà yín lórí àwọn ìròyìn èyí tá a ti mú wá sétí gbọ̀nyín láàárọ̀ òní níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ wo, ẹ jẹ́ ká dágbére fáralé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá lẹ́ẹ̀kan sí i jákèjádò àgbáyé. Ẹ̀yin èèyàn wa, ẹ máa wo BGI TV Current, BGI TV, ilé-iṣẹ́ kan ṣoṣo tó ń polongo ìtàn ìṣẹ̀dálẹ̀ Yorùbá àti àṣà àti ìṣe wa. Ẹ máa wò wá. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín wípé àkó ètò.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwọn ìròyìn tẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní, ẹ máa bá wọn pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kan-ò-jọ̀kan táwọn àmú wa sí etí ìgbọ̀yìn lónìí. Ọdún ní mí, mi kì í ṣàmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ̀jà báyìí wọ́n á mọ̀ pé dọ̀jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹ́fẹlẹ́ láyé fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Good afternoon, my brother.
Please, can we start with an introduction, if you don't mind?
I am Mufti Ismail Menk, the Mufti of Zimbabwe. I am here for the Peace and Unity Convention that is going to be taking place in Abuja this weekend. It was in Lagos last weekend.
Okay. Yes. So you're paying a visit with a delegation here to the president. Can you tell us about that?
Yes, we have a delegation of scholars globally who are actually here to present with the Peace and Unity Convention. The idea is to be able to empower Nigerians as such to live together in harmony, to coexist, to respect each other with the differences, be they from different faiths, different backgrounds. In order to see the success of this nation, we need to be a united people. We need to respect each other. The leadership that we have, we should appreciate it, we should acknowledge it, we should understand that if we are going to respect our leadership, we will be able to achieve as a nation. If you look at the countries that have failed, it's because they don't respect their leadership and they actually fail as a result. But if we are going to rally behind the leadership and ensure that every one of us contributes positively to this nation, Nigeria can be the best nation in Africa. And in all honesty, I believe the population, the resources, and everything we have in Nigeria.
Myself being an African coming from Zimbabwe, we always look at Nigeria as one of the biggest economies, if not the biggest, in Africa. I believe it is the right time to be upright and honest and to serve the nation. And in this way, we will be able to be a shining example for the rest of Africa. I always pray that we can be upright, honest citizens, and in that way, we will achieve more than what we've actually dreamt of.
Thank you so much.
Thank you.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.